Iwájú ọpọ́n ifá, ẹ̀yìn ọpọ́n ifá, olùmúlọ̀tún, ọlọ́kọ̀rọ̀ lòsì, àárín ọpọ́n ìta ọ̀run. Ifá, bó o bá ń bẹ nígbèrè òkun kó o rọ̀ wá o, bó o bá ń bẹ nígbèrè ọ̀sà kó o rọ̀ wá o. Má fi bi péré, má fi re pébi, má fòlòlò fọhùn. Torí pé bá a bá fẹ́ ọmọ lójú báyìí, á rìnà kedere. Bẹ́ẹ̀ ẹja ńlá bá sì sọ nínú odò, àárílẹ̀ odò kedere. Òdì.
Ti ara rẹ sà.
Ifá orí mi rèé o, Ifá orí mi rèé o, Ifá orí mi rèé o. Ẹ ṣe rí etífà ìwí, Ifá rèé ni òtúrá orí kọ̀, òun là ń wò lójú ọpọ́n.
Ifá fọ̀rẹ́.
Bẹ́ẹ̀ ni.
Òtúrá orí kọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà tá a dáfá báyìí, Ifá fọhùn jáde, ó ní ká bọ èṣù ọ̀dàrà, pé dábàá bọ èṣù pé ọdún yìí á dùn, gbọ́ngbọ́n akọ sínú ẹ̀, eku á ké bí eku, ẹyẹ á ké bí ẹyẹ, ọmọ èèyàn àfọhùn bí ọmọ ènìyàn, pé ọdún yìí gbogbo ẹ̀ á má ṣe yùngbàyùngbà, pé èṣù ní ká bọ̀.
Láàlú ògiri òkò.
Bá wà.
Ẹbọra tí ń jẹ́ látọ́pa.
Òótọ́ wa o.
Ọ̀bẹ́lẹ́kún sunkún kẹ́rù ọ̀bẹ́lẹ́kún, ẹlẹ́kún sunkún láàróyè sọ̀jẹ̀. Ògún ní mí sunmí kẹ́rù ògún ní mí, onímí sunmí láàróyè sùn fún. Ó ń bọ̀ láàlà àtàrí ẹ̀rí fíefíe. Ọpẹ́lọpẹ́ gíga tẹ́bọra ga, ọpẹ́lọpẹ́ gíga tẹ́sù ga lápáta bàlájì wọ̀wọ́ òdélé ẹlẹ́bà tó yẹ̀rì ètè. Èṣù láàlú má ṣe mí, ọmọ ẹlòmíín ni ó ṣe ó dẹ̀yìn kété kọ́fọ̀ tó ṣe.
Èṣù má ṣe mí o, ọmọ ènìyàn kò ṣe mí náà tẹ́ra mi.
Àbọ̀ àbọ̀ àbọ̀.
Bàbá, Ifá tẹ̀síwájú. Ifá ní ká ṣe ètùtù àwọn àgbà.
Ayé tó ṣẹnu bí kolokolo fáyì, ṣé nǹkan sọ nìyẹn? Wọ́n ní ká gbé ìpèsè àwọn àgbà.
Àwọn ìyá mi ìṣòro ń ga.
Bá wà.
Àwọn ìyá mi àjẹgbè èèyàn mọ́pò fólú ẹbọra tí sẹ́mu alágàdàgodo ọ̀run. Àwọn Olódùmarè kólé ayé lé lọ́wọ́. Àwọn gbẹngbẹlẹ́kú dábì ó wo ilé ìmọ̀ kejì. Àwọn láfíjú àdàbà tí jẹ láàrin òrùkọ, àfíjú ẹyẹ tí ń jẹ ní gbangba oko. Ọ̀rọ̀ àwọn ìyá mi olótùú fèyí pa ìdí mi rèé lókè.
Tèmi náà rèé o, mo gbé síwájú o.
Ẹ má jẹ́ ń tẹnu gbó bí ọwọ́.
Ẹ má jẹ́ kí mi náà tẹnu gbé bí ọwọ́ o.
Ẹgbẹ́ mi ó kè ní ẹmọ́ rẹ̀ ńlẹ̀ títí láéláé.
Ẹgbẹ́ mi náà sì kẹ́ má rèé.
Àbọ̀ gbogbo tí ẹni àbọ̀ ẹ mọ̀ pé tá a bá bẹ́ẹ̀gùn lé tá a bọ̀ sa ọjà ẹni gbogbo táwa náà fẹ́ ṣe lámọ̀ọ́dún ṣe é ṣe. Ọdún ó dùn fún gbogbo wa o.
Àṣẹ.
Àtòfò àtòsì kó gbègbè ṣègbè, owó ni kọ́yálé wa.
Àwùṣẹ o.
Ẹ gbọ́n tí fákan wí ni. Ifá ní agbatẹ́rẹ́ ní gbàgbó yòókù ká.
Àgbàtẹ́rẹ́ ní gbàgbó yóò ká.
Ìjòkó gbọ̀rọ̀ ní gbàjù.
Ìjòkó ní gbàjù.
Àmọ́dún òní dé amọ̀rin tuntun lórí àtẹ.
Àmọ́dún òní dé ká má rí ohun tuntun lórí àtẹ.
Ọdọọdún ní sápóruwé.
Ọdọọdún ní sápóruwé.
Ọdọọdún nìyí yìí gbọ́mọ tiẹ̀ pọ̀n.
Ọdọọdún nìyí yìí ń gbọ́mọ tiẹ̀ pọ̀n.
Àmọ́dún òní dé amọ̀rin tuntun lórí àtẹ.
Àmọ́dún òní dé ká má rí tuntun lórí àtẹ.
Gbogbo ọdún tí bá ti ń dé láyé wọn mọ̀ tuntun lójú ọmọ aráyé ni.
Gbogbo tó bá ti dé inú ọdún báyìí ká máa ti lójú ọmọ aráyé.
Àmọ́ wọ bọ́ bá di lọ́tún láti wọ́n fẹ́ nájà abégúndé, wọ́n lọ rí bá ń ra ẹyẹlé funfun méje.
Tó ní àbàwọ́n.
Ìwọ́n wá dó ìjàmọ̀ kan, àdó ńlá ṣèpèsè sí táyé yanjú táwọn àgbà.
Ọ̀rúnmìlà ló lọ́run. Ifá ló nílé ayé, Ọ̀rúnmìlà ló lọ́run. Àwọn aláàgbà ló lè kú. Ifá ló nílé ayé, Ọ̀rúnmìlà ló lọ́run. Ifá ló nílé ayé o, Ọ̀rúnmìlà ló lọ́run. Ifá ló nílé ayé o, Ọ̀rúnmìlà.
Ló lọ́run, àwọn aláàgbà ló lè gúngún. Ifá ló nílé ayé, Ọ̀rúnmìlà ló lọ́run. Ifá ló nílé ayé o, Ọ̀rúnmìlà ló lọ́run. Àwọn aláàgbà ló lè gúngún. Ifá ló nílé ayé, Ọ̀rúnmìlà ló lọ́run. Ifá ló nílé ayé o.
Ètùtù wá kàṣà ìgbà o, ètùtù wá kàṣà ìgbà. Ètùtù wá kàṣà ìgbà o, ètùtù wá kàṣà ìgbà. Ètùtù wá kàṣà ìgbà o, ètùtù wá kàṣà ìgbà.
Kẹ́bọ̀ bí kẹ́bọ̀dà kẹ́bọ̀ lóde ọ̀run. Kẹ́bọ̀ bí kẹ́bọ̀dà kẹ́bọ̀ lóde ọ̀run gúrògúrò. Ẹ má kọjá oríta èṣù, ó di wá pé.
Èṣù láàlú ògiri òkò, onílé oríta. Òbẹ́lẹ́kún sunkún kẹ́rù òbẹ́lẹ́kún, ẹlẹ́kún sunkún láàárọ̀ yè ń ṣẹ̀jẹ̀. Èṣù má ṣe ṣe wá o, kó má ṣe ṣe gbogbo ìlú wa.
Àṣẹ. Àwíṣẹ.
Ọdún tá a wá fẹ́ ṣe ká ṣe nírọ̀rùn.
Àwíṣẹ.
Ẹni tó bá wá láàní ṣe òun là á fi ṣàwátì.
Àwíṣẹ.
Arúgbó ẹbọdà náà o. Àjàngó dùgbẹ̀dùgbẹ̀. Àti rúbọ ẹbọdà náà o. Àjàngó dùgbẹ̀dùgbẹ̀. Àti rúbọ ẹbọdà náà o.
Àṣẹ. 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 Àṣẹ.
Kábíyèsí o, kábíyèsí, àṣẹ bàbá yín tí ń bẹ lẹ́nu yín ò ní ṣe lọ. Ẹ̀yin náà dàgbà, ẹ fọwọ́ pa owó ẹ fèrè jíjó bí. Ẹ ṣé mo dúpẹ́. Ẹ rí kábíyèsí, ẹ̀rù ò bà mí. Tàbí ń bọ̀ jẹ́ pé lèmi náà ní àìmọ̀ wà.
Ẹ wá ní wọlé wọlé ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù.
Ẹ rí ń tọ́ wá ta mí nìdí kan wa kankan. Ó ní tí òòṣà pópó tá a máa bọ̀ lọ́dọọdún.
Òòṣà pópó ìbọdọọdún là á bọ̀.
Ó ti pọ́dún kan tá a bọ̀ kan, èsì la bọ́ gbẹ̀yìn. Ó bóṣù àgà bá ti ń tẹnu bọ́pọ̀ lọ́yẹ̀ á ṣe mí, oṣù àgà sì ti ń tẹnu bọ́pọ̀ báyìí.
Òòṣà òkè má mà jẹ́ àjẹ gbèsè.
Àbí kábíyèsí.
Ẹ lórí bí àná sóni yìí.
Ẹ wọ́n sọ wọ́n ní àmọ́dún òjìnà mọ́kẹ́ni wọ́n mọ̀ mí ẹ bẹ́ẹ̀ rí kábíyèsí.
Má mẹ́bù ọ̀dà ó ti di bíbọ.
Ó ti di bíbọ, inú mi dùn.
Ní báyìí ìjọ mélòó ló wà kù?
Gbogbo tó kù tá a ṣe ojú ìjọ 15 lọ mọ́.
Ìjọ 15. Ọ̀dà ọ̀dà ìrókò ti wọlé agbẹ́dọ́ báyìí. Iṣẹ́ ti di ṣíṣe. Kó tó kú hàn yín, obìnrin ó gbòó. Àwọn ọkọ̀ bá ìgbélé
Ẹ ṣe kábíyèsí.
tó bá tún ti wá di pé ó di ìjọ méje sẹ́keje sígbà tí ẹ bọ̀ sà màálù dúdú tá a fi bọ́ àwọn Mẹ́ka àwọn kọ́mọ wá àṣẹ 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 àṣẹ.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni bá a ti bọ́ ọ́nù ẹ. Ẹ ṣé mo dúpẹ́, iná ò ní tán wó yín o, àṣẹ ò ní síkò lẹ́nu yín. Ẹ ṣé mo dúpẹ́ kábíyèsí, inú mi dùn.
Àwọn fojú sí wa ọ̀rọ̀ ọjà ní ìlú wa yìí.
Àmọ́ pé ọ̀rẹ́ mi, àsìkò ìpalẹ̀mọ́ ọdún bàbá wa Àjànàorò.
Ìpalẹ̀mọ́ nù kódà àfi ká mọ́ ọ pamọ́ nígbà wo la ṣe tèṣí kọjá ná ọdún mi la tún ti wá rí ìta tún ti fẹ́ ṣe yìí. Ah, wọ̀rẹ́ mi, ọdún yìí ń ṣe ní sáré pọ̀.
Ẹni jẹ gbèsè ní kọ́ mọ́ ṣàfihàn. Mo dúpẹ́ lọ́wọ́ Elédùà tá a jẹ gbèsè.
Tí kì bá ṣe pé tọdún gan ni wò ó tí mọ̀ pé ọdún gan ti parí àfi bó ṣe ń sọ gan sí ni.
Ọdún ọ̀rẹ́ mi o.
Fábùnmi, àsìkò palẹ̀mọ́.
Ìpalẹ̀mọ́ nù, àfi k'Elédùà kó sọ wa jọjọ́ náà lọ.
Elédùà ó tiẹ̀ ṣọ́ wa jọjọ́ náà lọ. Èmi ti rápẹ̀rẹ̀ kan. Àpẹẹrẹ sì dá mi lójú pé ọdún ọdún yìí yóò tún dùn ju tèyí tí bàbá ti ń ṣe lọ.
Ó tiẹ̀ ti dùn torí pé kí ni àwọn bàbá tí ń gbègbèsè kan tó sì já sí pé ọdún ọdún ni yóò dùn ju tẹ̀yìn wá lọ.
Bàbá ti ń gbègbèsè.
Bẹ́ẹ̀ ni.
Mo jẹ́rìí bàbá wọn. Bàbá wọn ní gbìyànjú Bá sọ́lá bàbá ńlẹ̀. Kódà kábíyèsí ò lè fi bàbá wọn ṣeré, ìgbìyànjú rẹ̀ pọ̀ lẹ̀.
Ó pọ̀.
Elédùn ọ̀jẹ̀ àárín ọ̀pẹ́ ọmọ kànjú bó wà ní.
Àṣẹ o, àṣẹ. Kò sí ṣe kò sẹ́sì àwọn obìnrin náà ti mú titi wa náà lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ la ti ń fi gbogbo rẹ̀ sínú ara wọn.
Máa mú lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ tún wá aṣọ míì lọ́rùn bẹ́ẹ̀ bá wàṣọ funfun kẹ́ fi yín gbé kiri ìlú bá.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin obìnrin wọ́n fògì ṣe yìí.
Ọ̀rọ̀ àwọn obìnrin nù ṣé kò ní dákádá yàtọ̀ ni.
Ọ̀dà.
Ọ̀tún, ká má parọ́, ká mọ́ ṣẹ̀tọ̀. Àjànàrò ó ṣe bẹ́ẹ̀bẹ́ o. Ẹ wo bó ṣe ń kẹ́ wa lójú, bẹ́ẹ̀ ló ń kẹ́ wa ní. Àfi bẹ́ẹ̀ ní pọ́dídì ọba àlúgan ló wà bá lálejò ni.
Ọ gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Táwa náà gbé wá fún un pọ̀, níta gbé wá fún pọ̀, bó bá wá ṣe bẹ́ẹ̀ tí ò lè kẹ́ wa, ó da láìmoore ni. Àti pé ó tàbùkù rẹ̀, kó má bàa da láìmoore lọ́jọ́ kẹ́ wa bẹ́ẹ̀. Àti pé mò ń jẹ́ kí n sọ kíní kan, Àjànàrò bó ṣe wà yẹn, èèyàn ní o. Bírú rẹ̀ bá pé mẹ́ta láàrin ìlú wa yìí, ìyálóde.
Àwọn olóyè gan mọ̀ lára pé nǹkan ń bẹ lára wa.
Mo jẹ́rìí tiẹ̀, wọ́n á ti mọ̀ pẹ́rù ń bẹ lára ẹ. Wo, èmi ò ní lè lọ sáàfin báyìí. Ìwọ náà lọ lé kọ́kọ́ lọ rẹjú díẹ̀ kí náà rẹjú.
Ìyẹn ti di dandan.
Tó bá wá dọwọ́ ìrọ̀lẹ́, ká lọ fún kábíyèsí lábọ̀.
A mọ̀ pàdé láyọ̀ o.
Dáadáa dáadáa.
Ó dàbọ̀.
Kábíyèsí olúwa mi, ibi tí ẹran wa lọ àjíṣẹ́ fún Àjànàrò. Kábíyèsí, inú Àjànà dùn débi pé ńṣe ló gbà, kódà ó ń yíra ńlẹ̀ ní tí inú ẹ̀. Àjànà, kí ló dé? Ó lóun ò ronú pé ìlú lè ṣe nǹkan tó tó báyìí fóun o. Ó ṣàdúpẹ́ dúpẹ́, inú ẹ̀ dùn. Kódà bí ó múra dé, bí ó bá sí àwọn èèyàn tó pọ̀ lọ́dọ̀ ẹ̀ ni, Olúwa mi, ó lóun ó tẹ̀lé wa wá dúpẹ́ lọ́wọ́ yín pé à òun lẹ ṣoore báyìí fún. Ó wá ṣàdúrà fún yín. Ó ní kábíyèsí, ọlẹ́pẹ̀ kárin kése o, ẹ gbó bí olúgbógbó ti gbó o, ó lẹ́gbó bí olùgbò ti gbó, ẹ gbó bí àwọn àgbààgbà àgbààgbà tó ń fọmọ olúṣọ ń dè o. Ó ní adé ọ̀pẹ lórí yín, bàtà ó sì pẹ́ lẹ́sẹ̀, àṣẹ ọ̀pẹ lẹ́yìn yín kárin kése o. Ó ní gbogbo àwọn olórí yín wọ́n á ṣiṣẹ́ ẹ̀bí o. Kábíyèsí ó tiẹ̀ dúpẹ́. Kódà ẹ wo, àdúrà pọ̀ ńlẹ́ aládùúrà o.
Ọjà bẹ́ẹ̀ wọ́n ní yìnyín kẹ́ni ó lè bá a sì ní ká tún wá sóore fẹ́ni tí ó lè dúpẹ́. Torí Olódùmarè kan tó dá wa sáyé pẹ̀lú, ó ní ọpẹ́ ló ń jẹ òun. Ẹ kò sí ní tá a fẹ́ fi ṣe, àmọ́ bá a bá tún wá fojú ẹ̀ kejì wò. Ẹ Àjànàrò náà kájú ẹ̀ lílo onílù tí lù fún. Ọ̀kájú ẹ̀, ọ̀kájú ẹ̀, báwo ọ̀kájú
Ọ̀kájú ẹ̀ máa wọ ọ̀kájú lò yíya ni ó ya ọ̀kájú ẹ̀.
Àjànàrò náà kájú ẹ̀.
Ọkà ọkà.
Àjànàrò mòore ni. Ọ̀pọ̀ láṣírú ilé ìfún tí ò dúpẹ́. Ó jẹ́ ní tó mòore ló ṣe dúpẹ́ o. Kábíyèsí ó tún wá sọ pé àti láàfin àti nínú ìlú àìníró wọn pẹ́ láàrin wa, Elédùà ò ní jó tẹ̀lé sí wa o.
Àmì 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 àṣẹ àmì àṣẹ.
Ẹ wo kábíyèsí, ẹ má gbàgbé èyí tó wà lẹ́yìn nípa títí tí a sọ.
Ni mo ní kẹ́ ẹ ráwọn ọmọ kan kí wọ́n lọ sí ìlú wọn. Àbá ní àmọ́ parọ́ àṣẹ sọ̀rọ̀ àlòdì bá mi. Wọ́n jẹ́ àfọ̀rọ̀ lẹ́sọ̀rọ̀. Mo mọ̀ fẹ́ délùú ayé tẹ̀ fà.
O fẹ́ dé ìlú ayé tẹ̀. Ìgbà wo ló tún wá rò ó?
Mo ti rò náà ó tó jọ́ mẹ́ta díẹ̀, ó sì láwọn nǹkan pàtàkì kan tí mo fẹ́ lọ ṣe lọ́hùn.
Nígbà tí ìwà ló fẹ́ dé ìlú ayé tẹ̀, ṣé ò ní sí ibi ọdún ìlú wa tá a fẹ́ ṣe báyìí?
Ojú èmi mọ̀ ti gbàgbé.
Ó ti gbàgbé.
Tó fi dá kéèyàn mọ́ lálá fọ̀rọ̀ lọ́nà. Tí ẹ̀ dákun, níjọ́ wo lọ́dún ọ̀hún kù gan-an?
Ó kù jọ́ mẹ́ta báyìí.
A jẹ́ pé àyà bẹ́ẹ̀lẹ̀ ó bẹ́ẹ̀rẹ̀ nù. N ó gbéra pa, n ó délùú ayé tẹ̀. N ó dé wá bá yín lẹ́nu ọdún ọ̀hún.
Torí ó ṣe ṣojú àwọn méjèèjì.
Bẹ́ẹ̀ni, ó tún gbọ́dọ̀ ṣojú wa.
Ẹ̀tọ́dún náà ṣe gbọ́dọ̀ ṣojú wa. Yóò dà fún ọ.
Àṣeṣe.
Bó ṣe wí orí o.
Àjàmọ́mọ́lá o! Àjàmọ́mọ́lá o! Àjàmọ́mọ́lá o! Àjàmọ́mọ́lá o! Òrìṣà ilé bàbá mi, Àjàmàmàlà, sókìrì làgìrì, ọ̀bẹ nìkan jà fọwọ́rọ́ gbogbo lọ́lójú. Ìgbé ajé níbẹ̀ lọ́wọ́ rẹ̀, Àjàmàmàlà, ẹni bá fẹ́ jẹ́ ó fún lájẹ, ẹni bá fọlá ó fún lọ́lá, ẹni bá fọmọ ó fún lọ́mọ. Ìwọ nìkan ṣoṣo àjàmọ́mọ́lá o, lọ́balọ́ba forí balẹ̀ fún ọ, lóyè lóyè forí balẹ̀ fún ọ, òòṣà kan ṣoṣo tí gbogbo ayé pè bọ̀, àjàmọ́mọ́lá, àjàmọ́mọ́lá o, àjàmọ́mọ́lá o, òrìṣà àrẹ̀mọ o, àjàmọ́mọ́lá o.
Àjàmọ́mọ́lá o, àjàmọ́mọ́lá o, òrìṣà àrẹ̀mọ o, àjàmọ́mọ́lá o.
Òrìṣà ajá mọ́mọ́lá o, bó bá ń bẹ nílé kó rọ̀ wá o, bó bá ń bẹ ní gbèríko kó rọ̀ wá. Ajá mọ́mọ́lá ó bá ní gbọ́jà fọwọ́rá gbogbo lé lójú. Àgbẹ̀ o, mo kì ọ́ bí ológun ẹrú, mo kì ọ́ bí oníwọ̀nfà ọgbọ̀n. Ajá mọ́mọ́lá rọ̀ wá o.
Àbẹ́ẹ̀rí pé gbọ́ngbọ́n kan sí ọdún wa yìí.
Kódà Fáfúnkẹ́, ìmọ̀ pọ́dún ọdún ni ó lè yẹ bàbá wa tó yìí o.
Kólà kú lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọlà.
Kódà ó yẹ agbọ́gbọ́n sì kàn sí. Ó yẹ bàbá gan ni o. Ẹ̀yin bí nǹkan mi bá tún bẹ lẹ́yìn nǹkan yẹ bàbá. Kódà ọdún yìí yẹ bàbá pọ̀.
Àdúrà táwọn wá gbà sóòsà òkè ní kó jẹ́ tọ́dún tí ń bọ̀ kó yá jù báyìí lọ.
Àṣẹ
Kí pèrègùn wa ó lè má wọ̀ tuntun.
Àṣẹ o. Pèrègùn wa ó tiẹ̀ máwọ̀ tuntun lámọ̀ọ́dún.
Ó di dandan torí pé ọdọọdún báyìí là ń rọ́mọbì lórí àtẹ.
Bẹ́ẹ̀ni.
Àbẹ̀bí jọ ọ̀rẹ́ mi dúró lọ kí n gbọ́ mi dẹlẹ́rù tiẹ̀ náà tó wá jẹ́ pé ijó tó dẹ̀ wá jójójójójó ọdún bẹ́ẹ̀ ni mò ń wọ̀ ọ̀rẹ́ mi kékeré wa nìkan náà. Lóde jójójójójó dà ọ̀rẹ́ mi gbà tó bẹ̀rẹ̀ jó náà mo ní ẹjọ́ sí ọ̀rẹ́ mi ò wá sọ̀rọ̀ ẹ̀dùn kò tó ni àmọ́ dá lójú pé ńgbà ó bá délé ìwọ gan ó mọ̀ lára.
Ìfì àwa gbọ́ àmọ̀ pé sọ̀rọ̀ pé bẹ́ẹ̀ mi ṣe ti ń rórò báyìí bẹ́ẹ̀ lórí mi ń wú, bẹ́ẹ̀ lórí mi ń wú ni mò ń jẹ́ mọ̀ pé mo fẹ́ràn òjò.
Bẹ́ẹ̀ ni lórí rẹ wá ń dìde níwájú tóun.
Ijó ń dùn mọ́ mi pọ̀.
Elédè ó ṣàánú rẹ pẹ̀lú ijó.
Èmi fẹ́ràn ojú ọ̀rẹ́ mi.
Àjọkẹ́ ọ̀rẹ́ mi tó rí pé ọdún ọdún yìí ó dùn gbọ̀ngbọ̀n kan sí i.
Ọ̀rẹ́ mi, a ti ń sọdún ajàmámàlà nínú ìlú wa eléyìí yàtọ̀, ó dùn. Àfi kélédùà kó jẹ́ kọ́dún kó máa yabo fún wa jù báyìí lọ.
Àṣẹ ọ̀rẹ́ mi, àṣẹ o.
Àjànà orò, akin orò tí gbàlú kankankan, akin orò tí gbọ̀nà yẹ̀yẹ̀yẹ̀, òkè nígbó kẹrù ọba aráalé, òkè lọ́dà kẹrù ọba ará oko. Èyí gbogbo ìlú ní kí n dúpẹ́ lọ́rẹ́. Wọ́n ní bẹ́ẹ̀ ni bá ṣe ni lóore ọpẹ́ làdá. Ẹ̀yin ó ṣoore fún ìlú ìtọ́pọ̀ nípa gbogbo àwọn àjálù àrélù tó ṣẹlẹ̀. Wọ́n wá ní ọpẹ́ olóore àdá àdátán ni o. Ojoojúmọ́ láti máa dúpẹ́. Ṣeun o. Aburú ó kéré ó tóbi kò ní kàn sọ́ọ̀dẹ̀ tiẹ̀ náà. Àjálù aburú kò ní kángun sọ́ọ̀dẹ̀ gbogbo wa. Àní ti lérò púpọ̀ ta ní tòde rò wọlé. Wẹ́rẹ́ láàmú gbọ́nú léyìí. Àbóyún ilé òbí wẹ́rẹ́, àwọn àgàn tọwọ́ àlàbòsùn. Ṣé adúpẹ́ lọ́ọ̀dẹ́ o, ṣe gan adúpẹ́.
Kábíyèsí, Àjànàrò ó jórúkọ ẹnìkan ni ó ń tọ̀ wọ́n jẹ́ Sàlàkọ́. Bàbá Sàlàkọ́ kí ni ìlàjà Sàlàkọ́ ní Sàlàkọ́ ni mí. Ó ń lo òní fẹ́ ó tó Àjànà ọ̀fẹ́ kí ìlú bàbá rẹ̀ ó tó lọ́jọ́ òṣèré ti ṣe.
Kábíyèsí bá a ti fẹ́ orí bẹ́ẹ̀ náà lórí èmi la ò ní yọ̀ sí Elédùwà ṣeun o.
Ẹ̀yin Àjànà, ọjà lùbọ́sà kó tó kú náà yìí ó dùn bẹ́ẹ̀ tó dà wọn à ń bọ̀ kárí.
Ẹ̀yin ẹlẹgbẹ́ mi, wọ́n ní bójú bá ṣe méjì àwòrán kedere, bẹ́sẹ̀ bá ṣe méjì arẹwà ṣàwàṣà.
Ìlẹ̀kẹ̀dí tó ṣe méjì adùn ṣẹṣẹṣẹ.
Kárí ọ̀rẹ́ mi.
Ẹ mọ́ bínú o.
Gbogbo àwọn àṣàmọ̀ rẹ ò yé mi. Kí ni ìtumọ̀ àwọn àṣàmọ̀ tó ń pa fún wa báyìí?
Ẹ̀rọ Ọ̀yọ́ ni ẹ̀ ń kánjú sẹ́yìn ò mọ̀pá láàfin òkú òmí wà.
Aláàfin ọ̀rẹ́ ibì kan gbogbo alámọ̀ yín.
Ẹ wo èmi tí rọ́nà àbáyọ o.
Ẹ̀hún kí náà àbáyọ?
Ìlú ayé tẹ̀ tí mo ní mo lọ, iṣẹ́ àgbàro la bá lọ o. Ìgbà tá a dọ̀hùn, mo rá àwọn ọ̀dọ́ tí wọ́n ń fowó ṣeun ribiribi. Ẹlòmíì bí igba mẹ́rin ló kó kòkó tó ní. Bẹ́ẹ̀ ni ẹlòmíì oko kájú lẹ́ẹ̀rẹ́ báyìí, oko òbí òun rè sálálú. N tó wá jọ mí lójú ń bẹ̀ ni pé ọ̀nà wo ní ń gbà rówó yìí, wọ́n ló ṣàlàyé ń gbé ní ìsìn.
Òòṣà bóò ló ṣàṣe dowó fún wọn?
Wọ́n láwọn kan ń wá láti wájú, àwọn ará wájú lọ́hùn, wọ́n ń wá àrà lọ́wọ́ wọn bọ́ bá ti lè ró òòṣà gbé tó jẹ́ òòṣà tí gbogbo ìlú ń pè bọ. Òòṣà táwọn ìlú mọ̀ tó jẹ́ òòṣà tí ìlú ń wárí fún, níyẹn bá ti lè rí gbé àti bọ́nú òṣì.
Ẹ̀ ń bó ṣàbá wa ń dowó, àwọn olóòṣà ń dilé tiwa.
Ẹ dákun, kí ni ṣe yín gan? Èmi ní ṣe yín ẹ níta nínú ìlú yìí.
Òòṣà lúwa yìí.
Bàbá ò mọ̀ ṣe é gbè, bàbá wúwo, bàbá ò ṣe é gbé o.
Ẹbí bàbá ò bá ṣe gbé àsìkò gbọ́ ọwọ́ bàbá.
Gba owó bàbá.
Ó sì yín sọ o. Bó o láti wá rí ìgbà wọ bàbá mi?
O ṣeun, ní tí mo fẹ́ kó wí nù. Iṣẹ́ tó pọ̀ ńbẹ̀ ọwọ́ rẹ ló wà.
Ọwọ́ mi, ọwọ́ mi bíi ti bò.
Ìyàwó rẹ òun là á tàn Ifábùnmi, òun ni ó sọ àṣírí tí ń bẹ ń bẹ fún wa.
Bàbá ti bá a sọ̀rọ̀ yóò tọ́ wa sọ́nà. Gbogbo àwọn nǹkan tá a bá ṣe òun ló jẹ́ àmọ̀.
Nítorí bá dé
Kò tó rí tàmọ́.
Ẹ̀hún bàbá, kílẹ̀ ló ṣẹlẹ̀? À ń gbọ́ yín.
Torí bẹ́ẹ̀ ṣe ń sùn bẹ́ẹ̀ ṣe ń jí yìí kò dáa tó. Mo wá wò ó pé oore kí ni mo lè ṣe fún yín, ṣùgbọ́n mo ní oko lọ́wọ́, ìyẹn ni mo wò pé kí n wá gbé fún yín. Ẹ yẹ kíye tó bá wù kẹ́ fẹ́ gbà, ẹ béèrè, agbára mi kà ń sì fún yín. Torí pé mo fi irun dúdú ṣiṣẹ́ ni mo ṣe ń fi àgbà jàlàáfíà ara tí mo fi ń gbádùn tẹ́ wò yìí.
Nígbà tẹ́ ẹ sọ̀rọ̀ nísìn, ẹ pé ẹ̀yin ti fi irun dúdú ṣiṣẹ́, ẹ wá ń fàgbà jẹ̀gbádùn rẹ̀, ẹ káwa náà fi irun dúdú ṣiṣẹ́ ká lè fàgbà jẹ̀gbádùn rẹ̀. Ẹ má bínú, ẹ atọrọ oúnjẹ lélẹ̀ yín rí, àbátọrọ owó lọ́wọ́ yín rí, ìrí tẹ́ rí wa yìí, ojú ta lẹ rí tó jọ àgbẹ̀nu wa. Ẹ wo, ẹ má kọjá yìí o, bó bá yá ẹ pé wọ́n ń bọ́ àgbàlagbà.
Àdìgún, èló nkòkò àròmọlẹ̀, ṣé nǹkan tí bàbá ẹ̀ bá wa bí nìyẹn? Ṣé ti ṣe ẹtí tẹ́lẹ̀ bí?
Kí n ṣe wọ̀ wo tí wọ́n bá máa ṣiṣẹ́ oko, èmi ò ṣiṣẹ́ oko. Ẹ̀hún bàbá, ẹ wojú mi dáadáa, mo jàgbẹ́ lójú yín, àwòrán ṣiṣẹ́ àgbẹ̀ o, ẹ ṣe rí wa, ẹ pọ̀ sókè rajà.
Ẹ wo, ẹ mọ̀ wulẹ̀ jáda aláàmú, àwọn ò jàgbẹ́ lójú yín o, àwọn ò dẹ̀ ń ṣalágbàro, àwọn ò ráyè àti roko kankan.
Ẹni bá pòwe ní àná náà ní sòtúmọ̀ rẹ̀, ó sì ti sọ̀rọ̀, ó ní ṣèbí sí oko lẹgbẹ́ wá, ó sì ṣọwọ́ báyìí, ó ṣọwọ́ báyìí, dájúdájú ó ní egun tí ó fi roko. Lẹ́yìn mi tẹ́ ń wò yìí, ìlẹ́gùn lápá tí ń fi roko. Bó bá bẹ̀rẹ̀ ní aago 7 àárọ̀ ká tó rágo 2 ọ̀sán yóò ti parí rẹ̀.
Àdá rẹ̀ mú.
Ó ń ṣẹ́ni, ó ń ṣẹ́ni.
Àdá rẹ̀ mú o.
Sórí bí mo ti ń wò yìí, kátẹ̀ wá sọ pé àwọn kéékèèké ṣé bí wọ́n dàgbà láàrin wọn tọ́.
Ẹ jọ bàbá bàbá, àní ẹ tètè pọ̀ sókè rajà kẹ mọ́ ń bara yín kò mí, ẹ mọ́ ń bara yín kò mí.
Èrò ọkàn tèmi.
Ẹ kọ́
Kí dé tó wá pè mí ní àṣálẹ́ báyìí? Ẹ kí ló ṣẹlẹ̀?
Ò ní bínú.
Ẹ kò bínú.
Lórí òòṣà ajàmọ́màlà òun ló mú mi pè lásàlẹ̀.
Fábùnmi, Fábùnmi, kí ló fẹ́ fi ṣe gan-an? Nítorí ìbéèrè tó ń béèrè yìí, ìbéèrè tó lágbára ni o.
Ohun mo fẹ́ bèèrè ni pé ṣé bàbá gbàgbọ́ owó ẹ̀ kí ni ó ṣẹlẹ̀?
Ó wá mú báyìí, ó wá mọ́rọ̀, ó wá fẹ́ báyìí, àbí ọkọ̀ jáde. Òòṣà tó dárúkọ yìí, sórí èmi tọ̀dọ̀ tèmi, mo ìjọmọ fató, n kò mọ ohun tó jẹ́ bẹ́ẹ̀. Lóòótọ́ mo mọ̀ ṣáà ẹ̀, ṣùgbọ́n bọ́yìn náwó sí tọ́ fún un tó bá ń gbà báyìí, kò mọ̀, n kò mọ̀ tó gbà, n kò mọ̀ ìwọ rẹ̀. Ṣùgbọ́n mo kò mọ̀ pé Fákúnlé ó súnmọ́ bàbá bá a wà níwájú bàbá yìí, kò kó sùn ní wọn ọlọ́wọ́ tó bàbá wà.
Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, bó o láti lọ bá Fákúnlé tí ó lè yànnà náà gbogbo rẹ̀ fún wa.
Ẹ wá gbọ́, ẹ ohun tó ń béèrè yìí ẹ̀rù ń bà mí. Lóòótọ́ Fákúnlé inú ìbọmọfá, èmi àti ẹ̀ ọlọ́rọ̀ mi wà.
Ara wa dáadáa. Ṣé ó máa yọ kínní?
Ó jẹ́rìí mi sì jẹ́ àrífákúnlé ná òun abábábọ̀ òun láti mọ̀.
Ó parí ẹ Fákúnlé aṣọ òun ló mọ̀, òun lọ́wọ́ tó wà. Ifákúnlé o, àwa la pè é, inú mi dùn bó ṣe jẹ́ wa. Lóòótọ́ á pọ̀ lọ́dọ̀ bàbá tá à ń kọ́ṣẹ́ fa, ṣùgbọ́n àti wá pọ̀ tó bí iná orí ó nújú àwọn èèyàn tẹ́ pé wọ́n ṣàwọ̀ ẹnu, ìwọ ò ṣàwọ̀ ẹnu. Bí ọba bẹ́ẹ̀ sọ̀rọ̀ báyìí èèyàn ní gbọ́, kò máa fi sékùn ní bí àgbà. Ifákúnlé o, ṣé orí àmì lè ta pè é yìí afẹ́fẹ́ sọ̀rọ̀ àṣírí ni. Ifákúnlé o, obì ẹ máa gbó, obì ẹ máa gbó gidi gidi tó ẹ ṣe kékeré o. Wá gbọ́, ṣé orí òòṣà ajàmàlà?
Ọ̀rọ̀ ilé o.
Ìṣe tó bá pariwo sí jáde, má pariwo pa. Ṣé orí òòṣà ajàmàlà? Ṣé orí gbá tó wà lọ́wọ́ òòṣà? Àfẹ́ gbà báyìí ṣàṣe máa ṣe mọ̀ pé bàbá ìwọ lọ́wọ́ tún bàbá, gbogbo àṣírí ló mọ̀, gbogbo òòṣà ló mọ̀, ẹjọ́ ń lọ fi ọwọ́ sídìí òòṣà ní gbogbo tó ṣàfẹ́ òun ló mọ̀. Ifákúnlé má dá wà, rántí pé ọ̀bọ̀ fájọ ni wá, báyìí ṣàṣe máa ṣe tó jẹ̀ ní dá wà.
Orí wọn lóòṣà tó bá kọ̀ tó bá lóun ọ̀fẹ́ rí mọ̀jẹ̀sí, bó ti wulẹ̀ kó dùn àbí kó le tó, òòṣà bẹ́ẹ̀ ní gbé e parun. Bẹ́ẹ̀ ni bẹ́yẹn bá fọ́ làárọ̀ mọ́jẹ tó ní rogbó. Inú ilé agbára mi àdótọ́ lọ́rí máa buyọ̀ sí òun níjọ́ karùn-karùn, níjọ́ ọba buyọ̀ sí báyìí ń wọ́n mọ̀. Bọ́ bá sì fi lè péjọ́ karùn-ún tó ọba buyọ̀ sí, àpẹẹrẹ ara ó ti sọ mí. Àbọ̀ gbọ́, mo ń sọ eléyìí fún ọkọ ọmọ fi sọ́wọ́ òsì ẹni, torí gbọ́ bá tásìkò iṣẹ́ tí ń ṣe lára mi gan, wọ́n ṣàlàyé ẹ̀ fún ọ. Wọ́n gbọ́ báyìí. Ó rí òòṣà bàbá mi tó dúró tiẹ̀, gbogbo lè kú dáhùn bí ó wo eléèmọ̀ kejì, ẹkùn tí ń jẹran lọ́tí ìjẹ́tẹ́ tó ń béèrè ní ìkókó ajégúndé ẹran abùragàbùdá òòṣà tí dámọ̀ lẹ́sẹ̀ rọ́gí pààrọ̀. Ó burú, ó burú bí ẹlẹ́gùn ṣàpọ̀nà. Béèyàn bá gba igbá tí ń bẹ lọ́rẹ̀ tọ́wọ́ Abu yèèpẹ̀ sí lọ, tí yèèpẹ̀ ń jẹ́ ìlú yèèpẹ̀ ìlú ibìkan, ìlú tẹ́ ẹ fẹ́ kọjú ogun sí, àáfi tùlù ni. Ńgbà tí ọba tó ìjọ keje tí yèèpẹ̀ ti wà lọ́rẹ̀, ìlú ọ̀hún ó jóná kéérù. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ó jù bẹ́ẹ̀ lọ, ó le jù bẹ́ẹ̀ lọ, ó le jù bẹ́ẹ̀ lọ. Orí bó ṣe wá wà, èmi kí mo ṣe o, bàbá mi kọ́ ṣe o, bàbá bàbá mi Gbádégẹṣin kọ́ ṣe o. Gbangbala tó jẹ́ ìpínlápínkù ìpòrí bàbá mi tó ṣe ìpínlápínkù bàbá mi lẹ̀, ẹ̀ẹ̀méje ní àjà gbé gbangbala lọ, ẹ̀ẹ̀keje tí àjà ó gbé sọ́ọ́lẹ̀ báyìí ló dé tòótọ́ sáwọn. Béèyàn ọba sì jẹ́ akíkanjú ọdẹ bí irú tí a báyìí kò lè kàn án lọ́wọ́. Ìdí nu tó fi jẹ́ pọ́wọ́ mi lọ́wọ́, àjogúnbá ara mi ni. Ìjà là á fi jà mọ́ tùlù ní ó burú, ó burú. Àwọn nǹkan míì náà sì ń bẹ tó jẹ́ bí ìpẹ̀rọ. Ṣé ìkọ́kọ́ bomi wá náà kí n mú bọ́ ọba dé mọ́ báwọn yòókù rẹ̀ ṣe.
Èbó jẹ́yàn ni kò lè kò sí wọn ò lè bẹ́ẹ̀. Ṣé torí eléyìí lẹ́yìn ṣe ń pè mí lẹ́yìn pè wọn alìbí kò sí ó ní ọ̀hún. Ẹ wo wọn ìyẹn ṣe náà nísìnyí. Ṣẹ́ẹ̀rì ìyẹn bu ìyẹ̀pẹ̀ ìlú ibi ẹ̀fẹ́ kọ́ lọ jagun. Ìyẹ̀pẹ̀ ìlú ọ̀ ní ẹ̀bù ní ẹ gba igbá hàn lọ́wọ́ ẹ̀ ní ẹ gbé ìyẹ̀pẹ̀ hàn lé lọ́wọ́. Ọba tán ogun bá bẹ̀rẹ̀, ohun burúkú ẹ mẹ́jà lóhun burúkú. Aláboyún ẹ lọ kò ní padà wálé mọ́.
Bàbá wa bu yèèpẹ̀ ìlú sọ́wọ́ rẹ̀, kí ni ó ṣẹlẹ̀ mọ́?
Bí ẹ kò bu yẹ̀pẹ̀ lọ́wọ́ kò ní jagun o.
Ó dà, ó dà, ẹ bá bu yẹ̀pẹ̀ ìlú yẹn bá bù lé òòṣà lọ́wọ́ báyìí, á lọ jagun bẹ́ẹ̀. Ìdí a máa wó pa wọn. Ẹni lóko kò lè délé mọ́.
Ohun burúkú ẹ mẹ́jà ló burúkú.
Aláboyún á kú tóyún tóyún. Ọmọdé á kú, àgbà kú. Òbí wa gbọ́ tó ìta ṣe tó bá dé
Ẹ má gbàgbé o, bí ẹ̀kọ́ sàn jẹ́ ohun odò bá dé ẹ rí ta o.
Ó dà wò, ó dà wò, ó yá má lọ, má lọ, má lọ, ẹ má lọ, mẹ́ta jò lọ papọ̀.
Bọ́rọ̀ bá ti wá rí báyìí, aláàtìsí yóò máa
Ọkàn balẹ̀, èmi ni ọdún náà mi iṣẹ́.
Lẹ́yìn gbogbo jíjẹ àti mímu tí ẹ ti mu, àṣekágbá rẹ̀ náà lélẹ̀. Ọyẹ wa máa bẹ̀rẹ̀ kẹ́ máa mú ní kọ̀ọ̀kan. Òòṣà òkè ó sìn lọ, yóò sì sìn bọ̀.
Bí n bá ti wá ń wí, kẹ́yìn náà kẹ́ mọ wí.
Tẹ̀lé mi. Lámùní ní í ṣe yèyé àjẹ́.
Lámùní ní ṣe yèyé àjẹ́.
Òkúrukúru àfìdíwọ́ ní í ṣe bàbá èṣù.
Òkúrukúru àfìdíwọ́ ní ṣe bàbá èṣù.
Ajítàgbòrò ṣàṣà lórúkọ tá à ń pè ọba olúwayé.
Ajítàgbòrò ṣàṣà lórúkọ tá à ń pè ọba olúwayé.
Wèrèpè jí ní kùtù fàṣọjà búra lórúkọ tá à ń pọ̀ wọn ìyá mi àgbà.
Wèrèpè jí ní kùtù fàṣọjà búra lórúkọ tá à ń pọ̀
wọn ìyá mi àgbà. Gbogbo gégi tí bá wá ń gégi nígbó tí bá fi tiwọn ṣe, igi á máa wó pa wọ́n ni.
Gbogbo gégigégi tí bá ń gégi nígbó tí ò bá fi tiwọn ṣe, igi á máa wó pa wọ́n.
Gbogbo rokaroka tí bá wá roka tí bá fi tàwọn ìyá mi àgbà ṣe, ọkà wa máa rọ̀ bẹ̀tẹ̀bẹ̀tẹ̀.
Gbogbo rokaroka tí bá ń roka tí ò bá fi tàwọn ìyá mi ṣe, ọkà wọn á máa rọ̀ bẹ̀tẹ̀.
Lónìí àti wá fi ti ń ṣe o, igi ayé kò gbọdọ̀ wó pa wá.
Lónìí àti wá fi ti ń ṣe o,
igi ayé kan gbọdọ̀ wó pa wá.
Bẹ́ẹ̀ sì ni a ti fi ti ń ṣe, ọkà wọ́n gbọdọ̀ rọ̀ bẹ̀tẹ̀bẹ̀tẹ̀.
Bẹ́ẹ̀ ni a ti fi ti ń ṣe, ọkà wọn gbọdọ̀ rọ̀ bẹ̀tẹ̀bẹ̀tẹ̀.
Kéku mọ kébi òkú.
Kéku máa kébi òkú.
Kẹ́yẹ mọ kébi ẹyẹ.
Kẹ́yẹ máa kébi ẹyẹ fún wa.
Kọ́mọ ènìyàn máa fọ̀ bí ọmọ ènìyàn.
Kọ́mọ ènìyàn máa fọ̀ bí ọmọ ènìyàn.
Àṣẹ́gun. Alọ́bọ̀.
Bíṣọ̀bù àpò ẹ̀yìn nìkan tó ṣe ẹ̀ jágbé bàbá.
Iná ń jó lára bàbá o. Ọ̀yà ọ̀gbẹ́ni.
Ó ta gìrì lára mi.
Ajá máma làrè o. Omi sì lẹ̀rọ rẹ̀. Bó ṣe yẹ kí wọ́n ṣe, wọn ò ṣe bẹ́ẹ̀. Wọn ò ṣe bẹ́ẹ̀ o. Omi lẹ̀rọ o. Ajá máma là. Àkíkà.
Òun ló ṣẹlẹ̀ nínú wa báyìí. Èwo ló dé? Irú ìwọ la fẹ́ pọ̀ sígbà tí eléyìí bá wọn lọ́wọ́. Má jọ wáyé mọ́ Elédùwà, èmi tó wọ̀ rẹ́ o.
Ẹlẹ́dùn àṣàánú mi, má ṣe fojú sunkún ọmọ ayé mi ò. Ayé mi, yàtọ̀ mi ò, má ṣe fojú sunkún ọmọ. Yàtọ̀ mi ẹlẹ́dùn ayé mi ò. Fojú sunkún ọmọ ayé mi, ẹlẹ́dùn ayé mi, má ṣe sunkún ọmọ ayé.
Látàárọ̀ ló ti dákúrò gbọ́dọ̀.
Ọ̀rẹ́ mi, àbò wa kí ló ṣẹlẹ̀ nílùú wa lúwa báyìí?
Ọ̀rọ̀ ìlú ìtọ́jú sú mi o, àfi kẹ́lẹ́dùn àkó ayọ̀. Mi ò fìlú yìí lẹ̀ o.
Ọ̀rọ̀ ká fún mi lẹ̀ ló wá kùn ní ṣe máa fi ìlú lẹ̀.
Òkú ewúrẹ́ ní ìsàwọ̀ ọ̀tá tẹlútẹlú, òkú àgùntàn ní ìsàwọ̀ àgbẹ̀ ìmọ̀lẹ̀ fọ̀hún. Wọ́n gbá mi létí ọmọ tó mú wọ́n jì mí láyọ̀ ọmọ ọ̀gbọ̀gbọ̀, wọ́n fi àjà òṣàgbà lórí gbàrúgbàrú. Wọ́n lọ́mọ ta lèmi ṣe. Mo lẹ́mi lọ́mọ fún ọjọ́ kìíní àná, ǹjẹ́jọ́ abábẹ́ wọléwé kú ńjọ́ tí abẹ́mọ̀ ni màá rọ. Ọjọ́ tí àkàrà bá wọnú epo lálẹ́ ọjà. Ariwo ẹnìkan ò ní dísù ògìrì sákọ́lọ́wọ́ ló kó bá bẹ́ẹ̀ kí ọmọ ta. Ó sábà bá mi o. Ẹ̀rọ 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 ṣẹ̀ṣẹ̀ lámúdábà kọ́wé ẹ̀yẹ àwọn àgbàlagbà fẹ̀. Àgógógún òní gungun adé orí kú òní worí ọmọ adarí wúrú ilẹ̀kẹ̀ ọ̀pọ̀ náà gbọ́dọ̀gbọ́rọ̀ ọmọ Odùduwà. Omi lẹ̀rọ̀, omi lẹ̀rọ̀, omi lẹ̀rọ̀. Mo kí ọmọ yẹn o, ìwọ ni mo lè gbági lábàá pàpó ọ̀tẹ̀ gbòǹgbò ọ̀nà sómi sùúrù. Ọba bá lójú yẹ gẹ́gẹ́ tó pọ̀ mẹ́ sí lóró ọ̀bẹ mọ lórí fẹsẹ̀ yìí wò. Ọ̀kàrẹ̀ o, ọ̀kàrẹ̀ o, ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀ o.
Ọpẹ́lọpẹ́ ẹlẹ́múlàgà tó jẹ́ kí ilé ó jóná. Ká tún dúpẹ́ lọ́wọ́ Àjànà Orò tó gbà ọ́ lọ́wọ́ ogun nínú ìlú yìí.
Kàrè, ṣé wọ́n ní orí bẹ́ẹ̀? Bí ìbá ṣe pé àwọn ọmọ ń sọnù, ẹ́ ó ń sọnù, wọ́n lọ gbagbá lọ́wọ́ òòṣà. Ta lọ́dẹ́rù rẹ̀ wò rí? Láti gbà bàbá ńlá bàbá wọn tí wọ́n ti tẹ̀lẹ̀ yìí dó, kò sẹ́ni ó dán wò rí. Ẹ wá máa wo ajá máma là ní o, bó bá jà báyìí, abọ́ rẹ̀ tí ń bọ́ ga kọ̀ mọ́jú rẹ̀. Ọpẹ́lọpẹ́ Àjànà rò, bí ìbá ṣe ọpẹ́lọpẹ́ rẹ̀, inú ilé tèmi tí mo wà, kí ni mo mọ̀ tó ń ṣẹlẹ̀? Èmi sákàn rí pójú ọ̀run sú dẹdẹ máa wọ́n ti tọ̀ ọ́. Ajá máma là bí ṣe ń pa kúkúrú ní ọmọ pa gúngùn. Ká dúpẹ́ o, ká dúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀ o, ká sì dúpẹ́ lọ́wọ́ òun náà tó ní ó ṣe sùúrù kó jèbùrẹ́ àwọn olùgbẹ̀bẹ̀.
Ìyá wa, ẹni tó kàn ló mọ̀ o. Àbí kélédùà ṣáà má jẹ́ ká burú ó kan gbogbo wa.
Àṣẹ o.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, àfi kélédùà ó mọ̀ gbà wá o pẹ̀lú gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ nínú ìlú wa yìí. Ẹni mọ̀kàn mà ló mọ̀ o.
Ìbá ṣàwọn olórí ibú tó ń gbagbá lọ́wọ́ ọ̀sà tó jẹ́ ká burú máa ṣẹlẹ̀ nínú ìlú wa yìí. Àṣọrẹ́ lè tó dùn mí jù, òun ní Tàkànjí. Àkànjí ló kú. Àkànjí ló ń sọ tí lábẹ́pẹ́ ọ̀rẹ́ wa ń kọ́.
Àwẹ̀kẹ́, Àjọkẹ́, yìí tẹ̀ mọ́ ń sọ mọ́ọ̀dùn. Ṣé ẹ rí lè yá Àṣàmú?
Èèyàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ lòòṣà Jàmámàlà pa.
Àfi kí Elédùà kó ṣàánú wa nínú ìlú yìí ká mọ́ rí bímọ. Àṣẹ o, àṣẹ o.
Àwọn àgbà bọ̀ wọ́n ní ọ̀rọ̀ kan lẹ̀kan bá lé. Ṣé rí pé ọkàn jẹ́jẹ́ mi mo jókòó mi báyìí? Ẹ wo àjálù òun àrílù tó ṣẹlẹ̀ mọ́ra wọn. Ẹ wo aburú tó ọmọ àkọ́gbà tí wọ́n wá dálẹ̀ tí gbogbo ẹ̀ wá ṣe gbogbo àwọn ìdílé tí ọ̀rọ̀ ń kàn. Ọ̀rọ̀ wá ti ló fi kù sí ọwọ́ ẹ̀yin olóyè báyìí. Ẹ gbéra ẹ fi sí ọba jẹ́. Ẹni àbúrò ní kángun sọ́ọ̀dẹ̀ gbogbo wa o. Ẹni ọkàn náà ò ṣàgbó bomi tútù bẹ̀. Ìwọ̀n òbí aburú mọ́. A ní rùkú wọlé bẹ́ẹ̀ la ní rùkú bọ́ta. Ọlọ́run ọ̀dùn ọmọ aboyún ilé òbí wẹ́rẹ́ lọ́dẹ̀ yìí. Àgọ́ tọwọ́ àlàbòsùn. Ẹ dákun ẹ jọ̀ọ́, ẹ fi sí ọba jẹ́, ẹ pẹ̀tù sí ọlọ́kàn káàkiri.
Kábíyèsí, ọba ń pẹ́.
Ẹ tún wá gbọ́, ó tún wá kù níbọn ró. Ẹ tún wá bá ń fiṣẹ́ jẹ́ fún gbogbo ìlú pátá. Gbogbo ẹni ọba bímọ kó tọ́mọ rẹ̀.
Kókó ọ̀rọ̀.
Ó ti da ọmọ tó tọ́ yóò dá wàhálà lẹ̀ ní ọjọ́ tó bá dọ̀la. Ẹ tún wá bá ń dúpẹ́ lọ́wọ́ Àjànà Orò náà. Ó ṣeun o. Ẹ tó tètè bá ní dẹ́kun gbogbo aburú tọ́rọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Gbogbo àwọn tọ́rọ̀ náà wá kàn. Pé bàbá ní ayọ́yọ́go ayọ̀yọ̀go ayọ̀yọ̀go mọ̀gòmọ̀. Amúyọ̀yọ̀ra èrí ń bi ibi ò ní kángun sọ́ọ̀dẹ̀ gbogbo wa pátápátá. Ẹ̀wọ̀n ò ní ríbi mọ́ o. Wọn ò ní rùkú wọlé bẹ́ẹ̀ ni wọn ò ní rùkú bọ́ta. Ẹ dákun ẹ bá ń jíṣẹ́ fún wọn.
Bàbá Àkànjí, kábíyèsí ló rán wa sí yín. Olúwa mi ní á kí yín dáadáa. Ó ní ká ṣe yín pẹ̀lẹ́. Ọlá ní rírú ẹ̀ mọ́. Ẹ wo bàbá Àkànjí, kì í ṣẹ̀yin nìkan o. Gbogbo ìlú yìí náà ni làlúrí yìí kàn o. Kò sẹ́ni tádánwò ọ̀bá. Kódà ààfin gan ò fararọ. Àmọ́ síbẹ̀síbẹ̀ kábíyèsí ní á kí yín. Ó ní ẹ má ronú mọ́. Elédùà yóò tù yín nínú.
Bàbá Àkànjí, áwù, Elédùà ó tù yín lọ́kàn, Elédùà ó bá wa bu erùpẹ̀ burúkú kúrò lójú rẹ̀. Ẹ dákun, ìrònú yẹn pọ̀ o, ara ni mò ń padà fàbọ̀ sí o.
Bàbá Àkànjí, bàbá Àkànjí, àfi sùúrù o. Ẹ ṣe sùúrù ní ẹ mú mọ́ra ni o. Ó dé bólúgbọ́n mú mọ́ra o. Ó dé bárẹ̀sà ó mú mọ́ra ni o. Ọba mi òkè ó rọ̀ yín lójú o.
Àṣẹ.
Ẹ ṣeun. Òkè ẹ bá délé àbí tẹ bá padà dáàfin, ẹ bá ń kí kábíyèsí, ẹ náà ṣeun o. Mo kẹ́yìn náà o. Àní fi irú ẹ̀ṣẹ̀ san o.
Ẹ̀yin náà wá kí á nu o. Ẹ wá kí a. Ẹ ṣeun.
Kábíyèsí ló rán wa wá pé ká wá kí yín. Bàbá wa pọ̀ tá a wá kí yín bí ìgbà tá a tó lórí ìlú ṣe ni. Ló jẹ́ wá kí yín àfi kẹ́ ẹ rọ́jú.
Ẹ ṣeun. Ẹ dákun, sí ọdún tẹ̀yìn tí ń bẹ lábàá yìí, ìjẹ́ tí ẹ mọ̀nà lé wa? Ẹ mọ̀nà lé wa. Ọ̀fọ̀ wá sẹ̀ lé wa ní ìsìn, ẹ wá kẹ́sẹ̀ lẹ́sẹ̀, ẹ wá ṣẹ̀ṣẹ̀ mọ̀nà lé wa. Ẹ dá ẹ ṣeun o. Ẹ ṣeun, adúpẹ́.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ sùúrù ló gbà. Ohun tó ṣẹlẹ̀ sí Elédùà ò ní jó ṣẹlẹ̀ mọ́. Kẹ̀sì máa wá máa wò ó, àwọn olóyè ń gbìyànjú o. Adìyẹ wa ń làágùn o, irun ara ẹ̀ ni ò jẹ́ ẹ mọ̀ o.
Bẹ́ẹ̀ ni, nígbà tí ò ṣẹlẹ̀ sí yín, bó bá jẹ́ pé ó ṣẹlẹ̀ sí kọ̀ọ̀kan nù yín ni, mo mọ̀ pé ẹ̀ní dìde wá.
Má sọ bẹ́ẹ̀.
Kò rí bẹ́ẹ̀.
Táwa náà ń fojú wí iná táwọn fojú wí láàfin kò máa dáa.
Ó kárí ni.
Ẹ tiwa ò ṣeé sọ síta ni. Tálá rò tiwa fún nígbà táwa bá wá rò tiwa pé nǹkan ṣẹlẹ̀ sí wa, ẹ̀yin lẹ́yìn wá kí wa àfi káwa gbà mọ́ra.
Ẹ̀yin olóyè, ẹ̀yin tọ́fọ̀ bá ṣẹlẹ̀ yín kí. Ẹ ṣé o, àbí?
Àwọn ṣeun.
Ẹ ṣeun. Yọjú sí yín.
Ẹ ọ̀dà kábíyèsí ló ní á kí yín.
Ẹ ṣeun.
Ẹ Elédùà ò ní jẹ́ àrídọ̀tí
Ẹ bá wa kí kábíyèsí.
Ẹ ṣeun ẹ̀yin olóyè, ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ kú ìdìde. Ẹ bá wa kí kábíyèsí wa láàfin. Ẹni wọ́n ṣeun gan, aróníṣẹ́ wọn jẹ́, àwọn náà pẹ́ fún wa, agbára Ọlọ́run.
Kábíyèsí ó gbọ́. Àmọ́ kókó ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ ni pé arákùnrin tó wà nílé òun ní kí ẹ bá wa pẹ̀tù sí lọ́kàn dáadáa, kẹ́ ẹ tẹnu mọ́ létí pé kó ní ṣe sùúrù, kó ní ìrọ́jú, kò sẹ́ni tí ọ̀kàn ẹni ọba wa ní irú èyí tọkàn yìí, inú òun dùn sí kó tóun náà fi tiẹ̀ lẹ̀. Ẹ wo bẹ́ẹ̀ ṣe wo bí gbogbo ìlú ṣe rí kò fara rọ o. Kódà ààfin gan, ìyànjú làwa náà ń gbà. Ẹ bá wa tẹ̀ mọ́ létí, àní rírú ẹ̀ mọ́ o.
Ọpẹ́ gan pa o. Gan pa bẹ́ẹ̀. Ṣé bẹ́ẹ̀ lẹ ti gbọ́?
Ẹ báyìí ṣe ni. Ọ̀ya, àlùjànnú nìyẹn. Ẹ wo, ẹ yẹ kó mẹ́.
No, filẹ̀ filẹ̀, ó ti da, ó ti da, ó ti da, kò ga tó yín.
Action!